Ẹ kálẹ́, àsìkò àtòrọ̀. Ìròyìn jákèjádò rèé láti ìkànnì Kaftan Television Yorùbá. Ògúnlékè Samuel Olúbáyọ̀ ní oníròyìn yín lálẹ́ yìí. Onídàájọ́ Ọlábísí Akínládé ti ilé-ẹjọ́ gíga tó wà ní Ìkẹjà lọ́jọ́ Ìṣẹ́gun ló ti kọ̀ láti gba ìwé bẹ́ẹ̀lì gbajúgbajà wòlíì tí ó jẹ́ olùṣọ́àgùntàn ìjọ Celestial Church of Christ Genesis Parish tí ń bẹ ní Alágbàdo ní ìlú Èkó, ìyíhùn wòlíì Ọládélé Ògúndípẹ̀ tí ọ̀pọ̀lọpọ̀ tó mọ̀ sí Genesis. Ìjọba ìpínlẹ̀ Èkó ló ti ṣe ìfiléde pé àwọn ti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ilé ìfowópamọ́ Eco ní ilẹ̀ Nàìjíríà láti lè dá sí ọ̀rọ̀ àwọn agbègbè eléyìí tí wọ́n ti yan iṣẹ́ ẹja pípa láàyò ní ìpínlẹ̀ náà lójúnà àti lè mú ayé rọrùn fún wọn. Ààrẹ tí ìlú ṣẹ̀ṣẹ̀ dìbò yàn lórílẹ̀‐èdè Amẹ́ríkà, Joe Biden, ni yóò mú Pete Buttigieg láti jẹ́ akọ̀wé ìgbòkègbodò ọkọ̀ rẹ̀.
Yorùbá ló làṣà, Yorùbá ló níṣe. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àtàtà, àṣà àti ìṣe ọmọlúwàbí wa ló jẹ wá lógún. Torí bọ́kọ̀ rògùn bórọ̀ṣà yóò darí padà sébùté. Tẹnitẹni èkísà ń ta àtàn, bẹ́ẹ̀ sì ni àjòkù ní dùndùndùn kò nílé ó mọ̀rẹ́lé. Ọmọ tó gbàgbé ilé ó sàpò ìyàkọ́, bẹ́ẹ̀ làwọn àgbà wí. Ìkànnì kan ń bọ̀ lórí afẹ́fẹ́ láìpẹ́ lórí decoder Star Times. Bàbá pèrè akọni àfidà lálẹ́ gàràgà. Kaftan TV Yorùbá ni mò ń perí ẹ̀. Ìròyìn àsìkò láì fi gbá kan bọ̀ kan nínú, àwòrán tó mọ́ gaara bí odò kírísítálì, àwọn ètò tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ọgbọ́n, ìròyìn eré ìdárayá, orin àtijọ́ àtàwọn àjá àbálẹ̀ orin ìgbàlódé, eré oníṣe àti sinimá àgbéléwò lóríṣiríṣi, ìtàn ilẹ̀ Yorùbá àtàwọn akọni wa, àwọn ohun ìṣẹ̀ǹbáyé bí a ti ń ṣe nígbà ìwáṣẹ̀, ètò ẹlẹ́sìn jẹ̀sìn àtàwọn ọ̀rọ̀ tó ń lọ láwùjọ wa. Mélòó la fẹ́ kà lẹ́yìn adépèlé lórí ìkànnì Kaftan TV Yorùbá? À ń pò ó pọ̀ lọ́wọ́lọ́wọ́. Bó bá igi náà tán, tọmọdé tàgbà ni ó bù láńbẹ́. Ó ń bọ̀ dẹ̀dẹ̀dẹ̀. Ẹ kú ojú lọ́nà ẹ̀. Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Ilé-ẹjọ́ kọ̀ láti gba bẹ́ẹ̀lì wòlíì Genesis tí ó fi Èkó ṣe ibùgbé. Onídàájọ́ Ọlábísí Akínládé ti ilé-ẹjọ́ gíga tí ó wà ní Ìkẹjà lọ́jọ́ Ìṣẹ́gun náà ló ti kọ̀ láti gba ìwé bẹ́ẹ̀lì gbajúgbajà wòlíì tí ó jẹ́ olùṣọ́àgùntàn ìjọ Celestial Church of Christ Genesis Parish eléyìí tí ń bẹ ní Alágbàdo ní ìlú Èkó, ìyẹn wòlíì Ọládélé Ògúndípẹ̀ tí ọ̀pọ̀lọpọ̀ tún mọ̀ sí Genesis. Ìròyìn fi yé ni pé Ògúndípẹ̀ ní ilé ẹjọ́ ní kí ó máa lọ sí ẹ̀wọ̀n ọdún kan gbáko látàrí ẹ̀sùn ìwà jìbìtì àti dídá nǹkan ìní tí kìí ṣe tiẹ̀ sí àpò ara rẹ̀ ní ọjọ́ 18 oṣù kọkànlá. Olùṣọ́ àgùntàn náà tí ó gbajúgbajà lórí ẹ̀rọ móhùnmáwòrán ló ti wá fi ìwé bẹ́ẹ̀lì rẹ̀ ṣọwọ́ sí ilé ẹjọ́ látàrí pé ó ti pe ẹjọ́ kò tẹ́mi lọ́rùn tí kò sì tíì ní ọjọ́ tí ìgbẹ́jọ́ náà yóò wáyé. Akínládé ńlọ́kọ̀ láti gba ìwé bẹ́ẹ̀lì náà léyìí tí agbẹjọ́rò rẹ̀ Ọlánrewájú Àjànàkú kọ látàrí ẹ̀ka kan nínú ìwé òfin ọdún 1999 léyìí tí ó fìdí rẹ̀ múlẹ̀ pé kí Genesis ṣì máa ṣe ilé ayé rẹ̀ ní ọgbà ẹ̀wọ̀n àtúnidá tí ṣe ti Kirikiri, ṣùgbọ́n tí olùṣọ́ àgùntàn náà sọ pé òun ní àrùn ìtọ̀ ṣúgà. Ó ní òun kò lè jẹ oúnjẹ kan ṣá léyìí tí ilé ìtọ́ ọmọnìyàn náà ṣe ń pèsè tí wọn kò sì fún un ní ààyè láti ṣe ìtọ́jú ara rẹ̀ bí ó ti yẹ. Ó tún fi kún un pé kí ó tó di àsìkò tí ilé ẹjọ́ náà mú òun náà ni òun ti ní àìsàn ẹ̀jẹ̀ ríru, ọ̀gbẹ́ inú àti àìsàn ibà léyìí tí gbogbo rẹ̀ wà nínú ìwé eléyìí tí wọ́n kọ láti fi béèlì rẹ̀, ṣùgbọ́n tí olùfẹ̀sùnkanni arábìnrin Rotimi Odùtọ́lá kọ̀ ìwé ẹ̀bẹ̀ ọ̀hún. Arábìnrin Rotimi ṣàlàyé pé ẹjọ́ náà kò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ léyìí tí olùjẹ́jọ́ náà kò fi ìgbà kan ṣàlàyé nípa àìlera ara rẹ̀ rárá bíi tí wù kó mọ̀. Ó ní nísinsìnyí tí ó ti wá wà ní ọgbà ẹ̀wọ̀n fún bíi ọ̀sẹ̀ 3 péré ló wá fẹ́ lo àìlera láti tú ara rẹ̀ sílẹ̀. Ó ní.
Tí ó bá jẹ́ lóòótọ́ ni olùṣọ́ àgùntàn náà ní àìlera ọ̀hún, àwọn ẹlẹ́wọ̀n ní ilé ìwòsàn tiwọn eléyìí tí wọ́n ń lọ. Akínládé fi kún ọ̀rọ̀ rẹ̀ pé kò sí àkọọ́lẹ̀ kankan tí ó fi hàn pé olùṣọ́ àgùntàn náà ní ìpèníjà àìlera àti pé kò tí ì lọ sí ilé ìwòsàn àwọn ẹlẹ́wọ̀n náà rí, léyìí tí wọ́n fi sọ wípé ìwé tí wọ́n kọ ọ̀hún láti gba onídùúró rẹ̀ títí di ìgbà tí wọn yóò gbẹ́jọ́ rẹ̀ ní ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn ọ̀hún kò lẹ́sẹ̀ nílẹ̀. Ìròyìn fi yé ni pé wọ́n gbé Ògúndípẹ̀ lọ sílé ẹjọ́ ní ọdún 2009 látàrí ẹ̀sùn gbígba owó lọ́nà àìtọ́, gbígba àwọn dúkìá lọ́nà tí kò tọ́ àti ìwà olè. Wọ́n fi ẹ̀sùn kàn pé láàrin ọdún 2002 sí ọdún 2005, ó fi ọ̀nà àlùmọ̀kọ́rọ́ yìí gba mílíọ̀nù 14 náírà àti 12,000 pounds lọ́wọ́ arábìnrin Ọládélé Williams Òní tí ó fi ìlú London ṣe ibùgbé, lẹ́ni tí ó lọ bá olùṣọ́ àgùntàn náà fún àwọn ohun tó jọmọ́ ọ̀rọ̀ ẹ̀mí, léyìí tí ìwà ìbàjẹ́ náà kọlu ẹ̀ka òfin 390, 419 àti 467B ti inú ìwé òfin ìpínlẹ̀ Èkó ti ọdún 2003. Adájọ́ náà ló ti kọ́kọ́ dájọ́ pé kí Ògúndípẹ̀ san iye owó tí ó tó mílíọ̀nù 11 fún arábìnrin náà lára owó eléyìí tí ó gbà lọ́wọ́ rẹ̀ lọ́nà àìtọ́. Àwọn ọlọ́pàá lo ayédèrú ìwé àṣẹ láti fi tì mí mọ́lé fún ọ̀pọ̀lọpọ̀ oṣù. Ẹ̀sùn ìṣí ipò lò náà ló súyọ níbi ètò ìwádìí àwọn àṣemáṣe tí ikọ̀ ọlọ́pàá SARS ṣe ló jẹyọ níbi tí olùfẹ̀sùnkanni Sani Bello ti mú ìwé ẹ̀sùn kan wá léyìí tí ó kọ ohun tí ojú rẹ̀ kàn lára lọ́dọ̀ àwọn agbaṣẹ́ṣe tí ó ń jẹ́ Dr. George Davison rí láti ọwọ́ àwọn ọlọ́pàá ìlú Àbújá. Dr. Davison, lẹ́ni tí ó sọ ohun tí ojú rẹ̀ rí fún àwọn ìgbìmọ̀ náà, sọ pé lásìkò tí òun ṣe iṣẹ́ òòjọ́ òun léyìí tí òun ṣe ìwádìí àwọn tí ìwà ìbàjẹ́ wà lọ́wọ́ wọn lẹ́ka gbogbo nílẹ̀ yìí ni òun ti rí àṣírí òṣìṣẹ́ onípò kẹsàn-án lẹ́ka ọlọ́pàá ààbò ara ẹni làbò ìlú, èyí Civil Defence Officer, tí orúkọ rẹ̀ ń jẹ́ Regina, lẹ́ni tí ó ní àkójọpọ̀ ilégbèé ńlá tí ó tún jẹ́ olùdarí iléeṣẹ́ aládàáni kan. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Davison, ó ní òun ṣe ìwé ẹ̀sùn arábìnrin náà fún ọ̀gá àgbà ọlọ́pàá, ìyún IGP, lórí àwọn àsùnwọ̀n owó rẹ̀ pẹ̀lú àwọn àwòrán rẹ̀ gbogbo àti àwọn kùkùdùn àṣírí mìíràn tí òun sì fún IPO Ìwárè. Ó ní ó jẹ́ ohun ìyàlẹ́nu pé àwọn ọlọ́pàá tí òun fi ẹjọ́ Regina sùn níṣe ni ìṣòro wọn pàdé dà tí ó bẹ̀rẹ̀ sí ní lé ajá òun, léyìí tí òun ṣàṣàdédé rí àwọn ọlọ́pàá náà tí wọ́n wá mú òun pẹ̀lú ayédèrú ìwé ìmúni tí wọ́n sì ti òun mọ́lé fún ọ̀pọ̀lọpọ̀ oṣù. Davison sọ wípé ohun tí ojú òun rí kọjá àfẹnusọ lágọ̀ọ́ àwọn ọlọ́pàá náà. Àjọ Institute of Public Analysts of Nigeria ṣe ìfiléde àwọn ọmọ ẹgbẹ́ tuntun 47. The Institute of Public Analysts of Nigeria, IPAN, lánàá náà ni wọ́n ti ṣe ayẹyẹ ìgbaniwọlé àwọn ọmọ ẹgbẹ́ tuntun tí ó tó 47. Ìdàgbàsókè náà wáyé lẹ́yìn tí àwọn ọmọ ẹgbẹ́ náà ti ní àwọn ohun àmúyẹ tí wọ́n nílò láti fi di ọmọ ẹgbẹ́ náà tọkàntọkàn. Nígbà tí ó ń sọ̀rọ̀ níbi ìgbaniwọlé náà, mínísítà kékeré fún ètò ìlera Ọlọ́runnímbẹ Mamora tẹnumọ́ akitiyan ìjọba àpapọ̀ láti rí i dájú pé ètò ìlera dúró re, léyìí tí ìjọba nílò ìfọwọ́sowọ́pọ̀ àwọn àgbà ọ̀jẹ̀ náà láti ṣe àṣeyọrí ọ̀hún. Nígbà tí ó ń kí àwọn ọmọ ẹgbẹ́ tuntun náà kú oríire, Mamora gba àwọn ọmọ ẹgbẹ́ náà ní ìmọ̀ràn láti mú àwọn ìlànà àti òfin ẹgbẹ́ ọ̀hún ní ìbádà lójúnà àti lè mú ìgbélárugẹ bá ẹgbẹ́ náà.
Lórí ìfẹ̀hónúhàn EndSARS, àsùnwọ̀n àwọn iléeṣẹ́ láti pa kì í ṣe àsùnwọ̀n àwọn ènìyàn, adájọ́ àgbà sọ fún FHC. Adájọ́ àgbà ilé-ẹjọ́ gíga ilẹ̀ yìí, onídàájọ́ John Tsoho, lọ́jọ́ Ìṣẹ́gun náà ni ó ti sọ pé irọ́ gbáà ni pé ilé-ẹjọ́ dìídì kó owó nínú àsùnwọ̀n àwọn tó ṣe agbátẹrù ìfẹ̀hónúhàn EndSARS. Onídàájọ́ John sọ pé ilé ẹjọ́ kó owó àsùnwọ̀n àwọn iléeṣẹ́ eléyìí tí báǹkì àpapọ̀ CBN fẹ̀sùn kàn pé wọ́n ṣe ìpalára fún ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Ó sọ̀rọ̀ yìí lásìkò ìgbẹ́jọ́ kan tí wọ́n ṣe láti sàmì ìbẹ̀rẹ̀ iṣẹ́ sáà rẹ̀ fún ti ọdún 2020-2021. Ẹgbẹ́ àwọn agbẹjọ́rò nílẹ̀ yìí, NBA, láti ẹnu ààrẹ wọn Olúmídé Àpáta, nígbà tí ó ń sọ̀rọ̀ níbi ayẹyẹ náà, ó bẹnu àtẹ́ lu bí ilé-ẹjọ́ ṣe ń kó owó tí ń bẹ nínú àsùnwọ̀n àwọn tí wọ́n ṣe takuntakun lásìkò ìfẹ̀hónúhàn EndSARS. Ààrẹ NBA náà, lẹ́ni tí Yusuf Kadiri ka ọ̀rọ̀ àpilẹ̀kọ rẹ̀, ó sọ pé òun gbọ́dọ̀ rán ẹ̀ka ìdájọ́ létí pé wọn kò gbọ́dọ̀ gbàgbé ẹ̀ka náà àti pé wọ́n gbọ́dọ̀ máa ní nírètí pé ẹ̀ka ọ̀hún òun náà ní ìrètí àwọn aláìlẹ́nìkan láwùjọ. Nígbà tí ó ń fèsì sí ọ̀rọ̀ ààrẹ ẹgbẹ́ NBA náà, adájọ́ àgbà John sọ pé CBN ti ṣe ìpinnu kíkó owó nínú àsùnwọ̀n àwọn iléeṣẹ́ náà ní nǹkan bíi oṣù 3 sẹ́yìn kí ìṣẹ̀lẹ̀ ìfẹ̀hónú EndSARS tó wáyé. Ó wá ní ohun tí ó burú jáì náà ni kí àwọn ènìyàn máa ṣe nàka àléébù sí ẹ̀ka ètò ìdájọ́ nílẹ̀ yìí. Àwọn ọlọ́pàá bà fóònù àwọn òṣìṣẹ́ ẹ̀ṣọ́ ojú pópó jẹ́ látàrí àìtẹ̀lé òfin ìrìnnà. Látàrí pé àwọn ẹ̀ṣọ́ aláàbò ojú pópó gbìyànjú láti tọ́ àwọn ọlọ́pàá tí wọ́n wa ìwàkuwà lójú pópó léyìí tí wọ́n kọ̀ láti gba ọ̀nà tí ó yẹ, àwọn ọlọ́pàá náà bẹ̀rẹ̀ sí ní dúnkòokò mọ́ àwọn ẹ̀ṣọ́ aláàbò ojú pópó ọ̀hún, tí wọ́n sì gba fóònù ìkan lára wọn tí ó fi ká fọ́nrán ìṣẹ̀lẹ̀ náà sílẹ̀, tí wọ́n sì là á mọ́lẹ̀ fẹsẹ̀ rà á. Nígbà tí ó ń fèsì, ọ̀gá àgbà àwọn ẹ̀ṣọ́ ojú pópó FRSC, Dr. Bọ̀bọ́yè Oyèyẹmí, ṣèlérí pé àwọn ọlọ́pàá tó hu ìwà burúkú náà lásìkò tí wọ́n ń tẹ̀lé àwọn lókọlókọ náà ni yóò fojú winá òfin. Gẹ́gẹ́ bí olùdarí ẹ̀ka FRSC lẹ́kọ̀ọ́, Olúṣẹ́gun Ògúngbẹ̀mídé, ṣe sọ, ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ ní Ìbàfò ní òpópónà Èkó sí Ìbàdàn ní ìpínlẹ̀ Èkó. Lóòótọ́ ni ọ̀gá àgbà ẹ̀ṣọ́ aláàbò ojú pópó náà kò fi orúkọ àwọn lókọlókọ náà hàn dé, ṣùgbọ́n tí ó ṣèlérí pé àwọn ọlọ́pàá tó kọjú ìbọn sí àwọn ẹ̀ṣọ́ FRSC àti àwọn tó la fóònù náà mọ́lẹ̀ yóò fimú kàtà òfin. Ọ̀gá àgbà FRSC ẹ̀ka ìpínlẹ̀ Èkó, Olúṣẹ́gun Ògúngbẹ̀mídé, lẹ́ni tí ó fi ọ̀rọ̀ náà hàn dé lọ́jọ́ Ìṣẹ́gun, ṣàlàyé bí àwọn ọlọ́pàá kan náà tí wọ́n ń tẹ̀lé àwọn lókọlókọ lẹ́ẹ̀kanlẹ́ẹ̀kan nílẹ̀ yìí ṣe ń dojú ti àwọn ẹ̀ṣọ́ aláàbò ojú pópó, tí wọ́n sì ṣe wọ́n bí kò ti yẹ látàrí bí wọ́n ṣe sọ fún àwọn ọlọ́pàá náà láti gba ọ̀nà tó tọ́. Ògúngbẹ̀mídé sọ pé ọ̀gá àgbà àjọ FRSC kọ̀rọ̀ ojú sí ìṣẹ̀lẹ̀ náà léyìí tí àwọn ẹ̀ṣọ́ ń gbìyànjú láti dín súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ kù lójú pópó Ìbàdàn sí Èkó. Ẹ̀wẹ̀, àwọn ọlọ́pàá fìdí ikú èèyàn méjì múlẹ̀ lásìkò tí wọ́n ń pín ẹ̀bùn ọdún Kérésìmesì ní ìpínlẹ̀ Rivers. Àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Rivers ní wọ́n ti fìdí ikú èèyàn méjì múlẹ̀ lásìkò tí iléeṣẹ́ aládàáni Inks Nation ń pín ẹ̀bùn ọdún ní ìpínlẹ̀ Rivers, tí àwọn tí kò sì níye farapa. Agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá fún ìpínlẹ̀ Rivers, SP Nnamdi Ọmọni, sọ pé iléeṣẹ́.
Ìṣẹ̀lẹ̀ apanilẹ́kún náà ṣẹlẹ̀ láàárọ̀ ọjọ́ Ìṣẹ́gun ní gbọ̀ngàn tí wọ́n ti ń pín àwọn ẹ̀bùn ọdún náà ní Rumuodara tí ó wà ní ìjọba ìbílẹ̀ Obio Akpor ní ìpínlẹ̀ Rivers, léyìí tí ó mú kí iléeṣẹ́ ọlọ́pàá bẹ̀rẹ̀ ìwádìí lẹ́sẹ̀kẹsẹ̀, gẹ́gẹ́ bí kọmíṣánná iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà, CP Joseph Mukan, ṣe sọ. Ọmọnì ṣàlàyé pé iléeṣẹ́ aládàáni Inks Nation náà ni ó ń pín ẹ̀bùn náà fún àwọn eléyìí tí wọ́n forúkọ sílẹ̀ gẹ́gẹ́ bí akópa nínú iléeṣẹ́ náà láti ìjọba ìbílẹ̀ Emohua, Ìwéré àti Obio Akpor níbi tí ìṣẹ̀lẹ̀ pàjáwìrì kan ṣẹlẹ̀ léyìí tí ó fa ikú èèyàn méjì tí ọ̀pọ̀lọpọ̀ sì farapa. CP Joseph Mukan náà ni ó ti wá pàṣẹ kí iléeṣẹ́ ọlọ́pàá bẹ̀rẹ̀ ìwádìí ìṣẹ̀lẹ̀ náà ní kíá. Ibra KY, tí òun náà jẹ́ ọ̀kan lára àwọn olùforúkọsílẹ̀ nínú iléeṣẹ́ náà, sọ wípé ìṣẹ̀lẹ̀ náà lè wáyé látàrí ọ̀pọ̀ èrò tí wọ́n fẹ́ wọ ibi tí wọ́n ti ń pín àwọn oúnjẹ gbogbo náà lásìkò tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní ti ara wọn. Ibra ní títì tí àwọn ènìyàn náà ti ara wọn òun ló fa làásìgbò náà tí ó fi di iṣu ata yànyàn. Àwọn aṣojú ṣòfin sọ iṣẹ́ 806 tí ìjọba àpapọ̀ fẹ́ ṣe wọ́n sọ̀rọ̀. Iléeṣẹ́ ìgbìmọ̀ aṣojú-ṣòfin nílẹ̀ yìí ló ti figi gún iṣẹ́ 806 tí ìjọba àpapọ̀ sọ pé àwọn fẹ́ pèsè náà látàrí awuyewuye ni wọ́n ti sọ̀rọ̀ báyìí. Àwọn ilé ìgbìmọ̀ aṣòfin àgbà àti àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ náà ni wọ́n ti ní gbọ́nmisí omi òtó látàrí bí wọ́n yóò ṣe gba àwọn ènìyàn sí iṣẹ́ 806 tí ìjọba àpapọ̀ sọ pé àwọn fẹ́ pèsè ọ̀hún. Nínú ìjókòó ilé náà lọ́jọ́rùú, ilé sọ fún ẹ̀ka ètò ìṣúná àti ìlànà ìjọba àpapọ̀ láti gbé ẹrù iṣẹ́ náà léyìí tí wọ́n ń gbèrò pé kí ó bẹ̀rẹ̀ lóṣù kínní ọdún 2021. Ilé ìgbìmọ̀ aṣojúṣòfin náà ní wọ́n yóò ní owó tí wọ́n yóò lò fún ìpèsè iṣẹ́ náà eléyìí tí ó jẹ́ bílíọ̀nù 52 léyìí tí ó wà nínú àbá ìṣúná ọdún 2020 léyìí tó yẹ kó bẹ̀rẹ̀ nínú oṣù kọkànlá. Ilé náà rọ ààrẹ Muhammadu Buhari láti yí ìpinnu rẹ̀ padà lórí rírọ́kúnlé eléyìí tí ó fi ní kí Agongo kí ó lọ rọ́kúnlé. Ẹ̀wẹ̀, ilé ìgbìmọ̀ aṣòfin àgbà buwọ́lu àbá ìṣúná ọdún 2020. Ilé ìgbìmọ̀ aṣòfin àgbà nílẹ̀ yìí náà ni ó ti buwọ́lu àbá ìṣúná tí ìjọba àpapọ̀ fi ṣọwọ́ sí i ní nǹkan bíi ọ̀sẹ̀ 2 sẹ́yìn fún àyẹ̀wò àti ìbuwọ́lù. Ìbuwọ́lù ọ̀hún náà ni ó wà ní ìbámu pẹ̀lú àbọ̀ àwọn ẹ̀ka ìgbìmọ̀ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà tí ó ń rí sí ètò ìṣúná, ẹnu ibodè, owó orí àti àwọn ìdókòwò. Alága àpapọ̀ ìgbìmọ̀ náà, Sẹ́nitọ́ Ọlámídékan Solomon Adéọlá ti ẹgbẹ́ òṣèlú APC tí ó ń ṣojú ìwọ̀ oòrùn Èkó, nínú àbọ̀ rẹ̀ sọ wípé àbá ìṣúná ọdún 2020 náà ni yóò máa ṣe àmúyẹ àwọn ẹ̀ka 17 léyìí tí owó orí ọjà àti ti iléeṣẹ́ wà níbẹ̀. Ààrẹ Muhammadu Buhari nínú lẹ́tà tó kọ gbé àbá ìṣúná náà ní ọjọ́ 25 oṣù kọkànlá lásìkò tí wọ́n ń gbé e bọ̀ sọ pé àwọn abala kan nínú ìṣúná náà yóò ṣagbátẹrù àbá ìṣúná ọdún 2021. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀, àfojúsùn ìfikún àbá náà ní láti ṣe àwọn iṣẹ́ àkànṣe tí yóò mú ìdàgbàsókè bá orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn òṣìṣẹ́ tí wọ́n dá dúró kì í ṣe àwọn tí a gbà síṣẹ́, Intel náà ni ó sọ bẹ́ẹ̀. Iléeṣẹ́ aláṣẹ Intel Nigeria Limited náà ni wọ́n ti fi àìdùnnú wọn hàn lórí ìdádúró àwọn òṣìṣẹ́ Eléyìí tí ó lọ lọ́wọ́ báyìí tí àwọn àgbààgbà lẹ́nu iṣẹ́ ìjọba ní àwọn iléeṣẹ́ tí ó jẹ́ ti ìjọba gbogbo àti àwọn òṣìṣẹ́ maritime ṣe, léyìí tí ìpalára wà fún iṣẹ́ wọn ní ibùdókọ̀ Onne ní ìpínlẹ̀ Rivers. MWUN ní wọ́n ti gùn lé ìyanṣẹ́lódì láti ọjọ́ 14 oṣù kejìlá tí í ṣe ọjọ́ Ajé látàrí ìdádúró àwọn 500 òṣìṣẹ́ ní ibùdókọ̀ Onne náà. Nínú ìfiléde wọn lọ́jọ́ Ajé, Intel sọ wípé àwọn òṣìṣẹ́ náà kì í ṣe àwọn tí àwọn fúnra àwọn gbà síṣẹ́, ṣùgbọ́n wọ́n jẹ́ òṣìṣẹ́ ìkan lára àwọn agbaṣẹ́ṣe àwọn ìyíhun Associated Maritime Service Limited. Tí a bá padà dé, àwọn obìnrin tí ó tó 450 ní ìpínlẹ̀ Delta léyìí tí wọ́n ti parí ẹ̀kọ́ṣẹ́ níbi ètò ìrónilágbára tí ìpínlẹ̀ náà ṣe, léyìí tí wọ́n pè ní Women Empowerment and Skills Acquisition Program, WESAP náà ní ìpínlẹ̀ náà ti fún ní owó ìbẹ̀rẹ̀ ìdókòwò ní àgbọ̀n oníkálukú báyìí. Ẹ má yí kúrò níbẹ̀, à ń padà bọ̀.
Òkè ìlà tí òró ń gbé, ẹyẹkẹyẹ ní tẹnu bọlẹ̀ jẹun. Òkè téńté lóṣùmàrè ti ń ṣẹ̀sọ́. Ibi gíga là ń bá kíkanjú, ibi tó le là ń bọ́ ọmọkùnrin. Òkè Ìdànrè, ilé àṣà tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ìtàn ohun ìṣẹ̀ǹbáyé, níbi tí a ti rí ojúbọ òòṣà, omi àpáàrà, ojú ẹsẹ̀ agbógun, ààfin ọwọ́ àtijọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìrìn àjò sí Òkè Ìdànrè jẹ́ 650 àtẹ̀gùn. Ǹjẹ́ ẹ tilẹ̀ mọ̀ pé Ìdànrè, Aládé òun àtọ́sìn ni wọ́n jọ kúrò lókè Ìdànrè? Ìwọ̀nyí àtàwọn ọ̀pọ̀lọpọ̀ ohun tó yẹ kẹ́ ẹ mọ̀. Iléeṣẹ́ Kaftan TV Yorùbá ti ṣàkójọpọ̀ wọn pẹ̀lú ọdún Òrósùn fún ìwòran yín. Ó ń bọ̀ lórí ìkànnì Kaftan TV Yorùbá nìkan. Òrósùn Festival, ẹ kú ojú lọ́nà ẹ̀.
Kaftan TV là wà ń wò. Kaftan TV kárí ayé. Kaftan TV là wà ń wò, ṣe ti gbọ́.
Tó ẹ̀yin èèyàn mi nílé lóko lẹ́yìn odi, ẹ jẹ́ ká máa wo Kaftan Television. Ibẹ̀ lẹ ti máa rójú lówó ọ̀rọ̀ tiwa. Ọ̀rọ̀ tẹ bá gbọ́ ń bí àwa la sọ ẹ, wọn ò ní fẹ́ lómi ìṣe wa. Ire o.
Kaftan TV Yorùbá, ẹ jẹ́ ká máa wò ó nígbà gbogbo. Èmi náà máa ń wò ó, èmi náà kó jẹ́ o, èmi náà la, èmi náà like ẹ̀.
Ẹ máa bá wa wo Kaftan TV gbogbo ìgbà, ẹ má gbé kúrò ńbẹ̀, ibẹ̀ ní kẹ́ ẹ dúró pa sí.
Ẹ̀yin aráalé, ẹ máa wo Kaftan TV o. Kaftan TV yóò ti gbẹ̀rẹ̀gẹ̀ jígẹ̀.
Kaftan TV Yorùbá, níbi tí a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Ẹ máa bá wa wò ó.
Kaftan TV is the best.
Kápolówó ọjà kájé ó búgbájẹ́ o. Kaftan TV là wà ń wò. Kaftan TV yìí kárí ayé. Kaftan TV là wà ń wò, ṣe ti gbọ́.
Ẹ wo, ẹ máa wo Kaftan TV.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ káàbọ̀ padà, ìròyìn jákèjádò ń tẹ̀síwájú. Ìròyìn lẹ́ka ọrọ̀ ajé. Ìpínlẹ̀ Èkó àti ilé ìfowópamọ́ Eco náà ni wọ́n ti sowọ́pọ̀ láti ran àwọn ọ̀dọ́ àpẹja lọ́wọ́. Ìjọba ìpínlẹ̀ Èkó ló ti ṣe ìfiléde pé àwọn ti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ilé ìfowópamọ́ Eco nílẹ̀ Nàìjíríà láti lè dá sí ọ̀rọ̀ àwọn agbègbè eléyìí tí wọ́n yan iṣẹ́ ẹja pípa láàyò ní ìpínlẹ̀ náà lójúnà àti lè mú ayé rọrùn fún wọn. Kọmíṣánná fún iṣẹ́ àgbẹ̀ ní ìpínlẹ̀ Èkó, MS Abisola Olùsànyà, tí ó ṣíṣọ lójú ọ̀rọ̀ náà lọ́jọ́ Ìṣẹ́gun, sọ pé ìgbésẹ̀ náà ṣe pàtàkì lójúnà àti lè mú kí àwọn tó yan iṣẹ́ ẹja pípa náà láàyò pẹ̀lú àwọn tó fi ń ṣe okòòwò kéékèèké léyìí tí wọn kò ní àǹfààní láti rí èrè eléyìí tó gbọ̀ngbọ́n débi pé wọn yóò wà ní rí owó fi pamọ́ sí báǹkì lè máa rọ́wọ́ yọ, àti pé kí ayé lè rọrùn fún àwọn náà láti gbé ilé ayé tí yóò sì tún dín ìṣẹ́ àti òṣì kù ní ìpínlẹ̀ ọ̀hún. Olùsànyà fi kún ọ̀rọ̀ rẹ̀ pé ìgbésẹ̀ náà yóò ran àwọn ènìyàn ọ̀hún lọ́wọ́ láti ní àǹfààní sí ẹ̀yáwó léyìí tí yóò mú ìdókòwò wọn gbòòrò sí i. Ó tẹ̀síwájú pé iṣẹ́ àwọn apẹja náà ní ìpínlẹ̀ Èkó Kò ṣeé kó kéré nítorí pé àwọn náà ni wọ́n ń pèsè ìdá 80 ẹja eléyìí tí ìpínlẹ̀ náà ní lábẹ́lé, léyìí tí ó sì ṣe iṣẹ́ òòjọ́ wọn ní agbègbè ọ̀hún. Ìjọba ìpínlẹ̀ Delta ṣe ètò ìrónilágbára fún àwọn obìnrin tí ó tó 460. Àwọn obìnrin eléyìí tí ó tó 460 ní ìpínlẹ̀ Delta léyìí tí wọ́n ti parí ẹ̀kọ́ṣẹ́ níbi ètò ìrónilágbára tí ìpínlẹ̀ náà ṣe, léyìí tí wọ́n pè ní Women Empowerment and Skills Acquisition Program, WESAP náà ní ìpínlẹ̀ náà ti fún ní owó ìbẹ̀rẹ̀ ìdókòwò ní àgbọ̀n oníkẹlùkù báyìí. Nígbà tí ó ń sọ̀rọ̀ níbi ìgbékalẹ̀ eléyìí tí wọ́n ṣe ní gbọ̀ngàn ìkọ́ṣẹ́ náà tí ó wà ní Àsàbà, Gómìnà Ifeanyi Okowa, lẹ́ni tí ó kí àwọn ènìyàn náà kú oríire, rọ àwọn ènìyàn náà láti lo ìwọ̀nba àǹfààní eléyìí tí wọ́n rí láti fi mú kí ìgbésí ayé wọn ní ìtumọ̀ sí i. Gómìnà Okowa tún lo àkókò náà láti fi rọ àwọn tí ó jẹ àǹfààní náà pé ọ̀nà kan tí wọ́n fi lè dúpẹ́ lọ́wọ́ ìjọba àti Ọlọ́run ni kí wọ́n lo àǹfààní ọ̀hún láti ṣe àwọn ọmọ ìpínlẹ̀ Delta lóore, àti pé kí wọ́n lo àǹfààní náà láti fi mú kí ètò ọrọ̀ ajé ìpínlẹ̀ ọ̀hún rú gọ́gọ́ sí i. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀, ó ní ó fún wọn ní ààyè àti àǹfààní láti lè di ènìyàn àti láti lè di ẹni tí àwọn ènìyàn lè fi mú yangàn láwùjọ. Wọ́n gbọ́dọ̀ kọ́kọ́ lo iṣẹ́ náà láti fi tẹ̀síwájú, àti pé kí wọ́n tún jẹ́ kí ìtẹ̀síwájú wọn mú àwọn ènìyàn àdúgbò wọn tẹ̀síwájú. Ó fi léde pé kì í ṣe ohun tó rọrùn láti bẹ̀rẹ̀ iṣẹ́ tàbí òwò lọ́jọ́ kan kí ènìyàn sì máa retí èrè lẹ́sẹ̀ kan náà, bóyá lọ́jọ́ kan, lóṣù kan tàbí lóṣù 2. Ó ní ó gba sùúrù àti ìfaradà láti lè jèrè lórí iṣẹ́ tàbí òwò yòówù kí ènìyàn yàn láàyò. Ìròyìn ilẹ̀ òkèèrè. Joe Biden mú Pete Buttigieg gẹ́gẹ́ bí akọ̀wé lẹ́ka ìgbòkègbodò ọkọ̀. Ààrẹ tí ìlú ṣẹ̀ṣẹ̀ dìbò yàn lórílẹ̀‐èdè Amẹ́ríkà yóò Joe Biden náà ni yóò mú Pete Buttigieg láti jẹ́ akọ̀wé ìgbòkègbodò ọkọ̀ rẹ̀. Ìròyìn fi yé ni pé Mayor àti àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú Democrats tí wọ́n jọ díje mìíràn náà ni yóò di ipò tó ní ìpele ní ìjọba tó ga jùlọ ni wọn yóò dì í mú. Buttigieg ni yóò jẹ́ ẹni àkọ́kọ́ tí ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà ilẹ̀ náà yóò buwọ́lù tí ìyànsípò rẹ̀ bá yege ní ilé-ìgbìmọ̀ aṣòfin ọ̀hún. Ìyànsípò ọ̀hún ni àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú Democrats gbàgbọ́ pé yóò fún Buttigieg ní àǹfààní láti ní àwọn òye tí ó nílò láti tún díje dupò ààrẹ lásìkò ètò ìdìbò mìíràn ti ilẹ̀ náà. Àwọn ọmọ ẹgbẹ́ Democrats yòókù náà léyìí tí Mayor Rahm Emanuel àti Mayor Eric Garcetti pẹ̀lú Gina Raimondo ní ààrẹ tí ìlú ṣẹ̀ṣẹ̀ dìbò yàn náà fún ní àǹfààní láti wà nínú ìṣèjọba rẹ̀. Síwájú sí i, akọ́nimọ̀ọ́gbá ikọ̀ Manchester City Pep Guardiola ló ti ṣe bẹ́ẹ̀ kí akọ́nimọ̀ọ́gbá ikọ̀ Arsenal Mikel Arteta lẹ́yìn pé akọ́nimọ̀ọ́gbá náà yóò mú ìtẹ̀síwájú bá ikọ̀ Arsenal bí ó tilẹ̀ jẹ́ pé wọ́n ń kojú ìjákulẹ̀ níbẹ̀rẹ̀ sáà yìí. Ẹ má yí kúrò níbẹ̀, à ń padà bọ̀.
Òkè ìlà tí òró ń gbé, ẹyẹkẹyẹ ní tẹnu bọlẹ̀ jẹun. Òkè téńté lóṣùmàrè ti ń ṣẹ̀sọ́. Ibi gíga là ń bá kíkanjú, ibi tó le là ń bọ́ ọmọkùnrin. Òkè Ìdànrè, ilé àṣà tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ìtàn ohun ìṣẹ̀ǹbáyé, níbi tí a ti rí ojúbọ òòṣà, omi àpáàrà, ojú ẹsẹ̀ agbógun, ààfin ọwọ́ àtijọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìrìn àjò sí Òkè Ìdànrè jẹ́ 650 àtẹ̀gùn. Ǹjẹ́ ẹ tilẹ̀ mọ̀ pé Ìdànrè, Aládé òun àtọ́sìn ni wọ́n jọ kúrò lókè Ìdànrè? Ìwọ̀n yìí àtàwọn ọ̀pọ̀lọpọ̀ ohun tó yẹ kẹ́ ẹ mọ̀. Iléeṣẹ́ Kaftan TV Yorùbá ti ṣàkójọpọ̀ wọn pẹ̀lú ọdún Òrosùn fún ìwòran yín. Ó ń bọ̀ lórí ìkànnì Kaftan TV Yorùbá nìkan. Òrosùn Festival, ẹ kú ojú lọ́nà ẹ̀.
Kaftan TV là wà ń wò. Kaftan TV yìí kárí ayé. Kaftan TV là wà ń wò, ṣe ti gbọ́.
Tó ẹ̀yin èèyàn mi nílé lóko lẹ́yìn odi, ẹ jẹ́ ká máa wo Kaftan Television. Ibẹ̀ lẹ ti máa máa rójú lówó ọ̀rọ̀ tiwa. Ọ̀rọ̀ tẹ bá gbọ́ ń bí, àwa la sọ ẹ, wọn ò ní fẹ́ lómi ìṣe wa. Ire o.
Kaftan TV Yorùbá, ẹ jẹ́ ká máa wò ó nígbà gbogbo. Èmi náà máa ń wò ó, èmi náà kó jẹ o, èmi náà la, èmi náà like ẹ̀.
Ẹ máa bá wa wo Kaftan TV gbogbo ìgbà, ẹ má gbé kúrò ńbẹ̀, ibẹ̀ ní kẹ́ ẹ dúró pa sí.
Ẹ̀yin aráalé, ẹ máa wo Kaftan TV o. Kaftan TV yóò ti gbẹ̀rẹ̀gẹ̀ jígẹ̀.
Kaftan TV Yorùbá, níbi tí a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Ẹ máa bá wa wò ó.
Kaftan TV is the best.
Kápolówó ọjà kájé ó búgbájẹ́ o. Kaftan TV là wà ń wò. Kaftan TV yìí kárí ayé. Kaftan TV là wà ń wò, ṣe ti gbọ́.
Ẹ wo, ẹ máa wo Kaftan TV.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ìròyìn jákèjádò fún tásìkò yìí kò ní jù wáyé lọ. Ǹjẹ́ títí ọjọ́ mi tí a tún jọ máa pàdé, Ògúnlékè Samuel Olúbáyọ̀ náà ni oníròyìn yín. Ire, ayọ̀, ìbùkún àti àlàáfíà náà ní ká fi pàdé. Ó dàárọ̀ o.